I'm not Yèyé Ọ̀ṣun o. Tó fún mi, the girl that was twisting and rolling in that last scene is an arugba for this person, Ọ̀ṣun Tẹjúmádé. Ẹ lè believe pé ìgbà tí tó fún mi gun ẹ̀gún tán, tára tèmi ti balẹ̀, èmi ni mo tún wá ń tu tó fún mi lára, èmi ni mo tù ú lára. Tá ń rán mi báwo ṣe mọ̀ bọ́ ṣe ń tú èèyàn lára láti bo síbo. Nàìjíríà sì máa dùn. Ẹni mò ń wà bí ẹbí màmí wọ̀tá, ẹ máa wọ́n tí ẹ má bínú o. Èmi ṣẹ́yìn rí màmí wọ̀tá rí ni ṣẹ̀rẹ́ ẹ̀yìn yìí, ẹ̀gbọ́n, ẹ má bínú o.
Tẹ́ ẹ bá ń gbọ́ ẹgbẹ́jẹ́ forí o, ẹgbẹ́jẹ́ forí, ṣe é rí i nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV review. Kí ni mo mú wá fún yín lónìí? Ọ̀ṣun Dágbónú, Ọ̀ṣun Dágbónú. Ẹ̀yin tèmi, tẹ́ ẹ bá tí wò, ẹ tara ṣàṣà lọ sórí Ṣótáyọ̀ Gàgà TV, níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, fún àwa tá a bá wá fẹ́ wo apá kejì, ẹ jẹ́ ká tẹ apá kejì sí abala ìrísí Ọ̀ṣun Dágbónú, apá kejì sí abala ìrísí. Ọpẹ́yẹmí máa tẹ̀sí tí wọ́n bá ti ń ṣàfihàn lóní kíkún. Ǹjẹ́ Ọ̀ṣun Dágbónú wá ní apá kejì bí? Ẹ̀yin tèmi, ẹ tí lè mọ̀ báyìí torí pé èmi máa já yín sí ìgbà tí apá kejì bá máa jáde. Ǹjẹ́ ó ní apá kejì àbí kò ní? Ẹ má bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní. Ṣé ẹ jẹ́ ká yin Ṣótáyọ̀ Gàgà nínú eléyìí tó ṣe, eléyìí tó ṣe àrà ọ̀tún ni. Mi ò rí kó ṣerú nǹkan báyìí. Odidi queen, the queen, the queen, ẹ kó wá ṣe irú eré báyìí. Ah, ó try, ó gbìyànjú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ wípé ká gbéjẹ́ forí, òun ló dífá fún Àǹtí Flakky Ìdìdówó tọkọ̀ tí wọ́n fẹ́ gbéjẹ́ forí, tí wọ́n kọ̀ tí wọ́n fẹ́ gba kádàrá, torí ẹni tí ò gba kádàrá á gba kodoro. Wọ́n padà gba kodoro torí wípé wọ́n ń wá nǹkan àwájú. Nígbà tẹ́ ẹ ti yàn nǹkan sórí iṣẹ́ àfihàn lálákọ̀ọ́kọ́ tí ò ti ṣiṣẹ́ yẹn, ó yẹ kán ṣe kí ni? Kán maintain, kí wọ́n lè ṣe kí ni? Kí wọ́n lè sustain, kán rọra máa jẹ́ lọ lóní fẹ́rẹ́fẹ́. Àmọ́ tí agbára bá wà lọ́wọ́ èèyàn tó bá ń gùn yàn báyìí, wọ́n máa wò pé rárá o, mo gbọ́dọ̀ rí di ẹni yẹn báyìí. Agídí yẹn báyìí, à, ó máa ń gbé wọn wọ̀ ní pé sẹ́ẹ̀, mo gbọ́dọ̀ rí ẹ̀yìn ẹni. Òun ló wá fà á títí títí tí wọ́n ṣe kí ni? Tí wọ́n bó lójú, wọ́n bó lápá, wọ́n bó ń gbogbo ara. Ṣé wá rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ti Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́. Ìyá Ọ̀ṣun ọmọ ṣebí ìyá pásítọ̀, àwọn ló ti wà nígbà tó wà ní kékeré, àwọn ló ti lọ bí omi tán ti wẹ̀, tí wọ́n ti ṣe kí ni, tí wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ tó dáa tó dáa. Òun lọ̀ṣun ṣe wò wípé màá dẹ̀ bùn ẹ́ lọ́mọ, ó wá bùn wọ́n lọ́mọ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí kí ẹ tó wọ orí, kí ẹ tó máa gbóhùn mi, mo fi fọ́nrán díẹ̀ kan wọ̀nyí nígbà tí Ṣótáyọ̀ Gàgà wà lórí live video wípé àwọn nǹkan tóun rí lórí eré àgbéléwò yìí no be small. Ṣé ká ní pé ọmọ omi ni Ṣótáyọ̀ Gàgà ni àbí báwo? Mi ò mọ̀ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí, máa fi fọ́nrán yẹn wọ̀nyí live, ẹ máa gbọ́, máa jẹ́ kẹ́ ẹ wò ó. Torí ẹ̀ ló máa fà á tí mi fi ní sọ̀rọ̀ púpọ̀ lórí eré àgbéléwò yìí, torí pé ó ní experience tó náà rí. Màá dẹ̀ fẹ́ kẹ́ fi tiyín gbọ́ fúnra ara yín. Ẹ̀yin tèmi, a ní rí jù bẹ́ẹ̀ lọ lóní ṣókí ni mo fẹ́ ṣe kí ẹ lè rí fọ́nrán ìyẹn live video tó ṣe lórí TikTok, kí n lè fi wọ̀nyí fún ẹ̀yin tí ẹ bá tí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin tọ́pẹ́ mi máa níbi tẹ̀sí lórí adéta kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ǹjẹ́ Ọ̀ṣun Dágbónú tí ẹ wà ní apá kejì bí? Rárá, kò ní apá kejì. Ẹ̀kọ́ tẹ́ ẹ bá dẹ̀ rí kọ́ nínú eré àgbéléwò yẹn, ṣáà jẹ́ ká mọ̀ ní abala ìrísí yẹn, comment section. A ní rí jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tèmi, máa tún máa rí inú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.
Fíìmù tá a ṣe náà lákòókò ń jẹ́ àti Yèyé Ọ̀ṣun Tẹjúmádé, my sister, my soul sister, ẹ ṣe, ẹ kú gbogbo gbà mí o. So now the thing is this. I've gone to look for trouble.
Oore Yèyé Ọ̀ṣun o.
Ẹ dà, where is your face?
I no get light for my house o. I never buy big gen.
Go on candle.
Eh?
Go on candle.
Make I dey talk like this. Oore Yèyé Ọ̀ṣun o, àbí bàtẹ́ gbé Ọ̀ṣun jáde báyìí.
Omi la gbé jáde, kò ń ṣọ̀ṣun.
Eh?
Omi ni, ọ̀rọ̀ omi là ń sọ in general. It's not just Ọ̀ṣun. It's not just about, no, I'm just telling the people. So if you see that in the film, we know there's a trace of Olu, there's a trace of everything. It's just water element in general.
Bẹ́ẹ̀ni.
That's what you know, everything all together.
Ṣé ẹ lè imagine pé mo wọ turban? Ẹlòmíì dẹ̀ ń polówó turban.
A lot of people have been sending messages concerning different thing happening when watching the video.
Somebody just asked me, Are you Yeye Osun now?
But like, okay.
I am not Yeye Osun. Let me address that you. Ẹ wá o. Ẹ ní sùúrù o. Mo ṣe film láti sọ láti film tí mo ṣe lèmi ń promote. Film tí mo ṣe ni mo fẹ́ kẹ́ kọ́gbọ́n nínú ẹ̀. Film tí mo ṣe òun ni mo fẹ́ kẹ́ wò. Film tí mo ṣe òun ni mo fẹ́ kí, ah, no, you can promote your business. No problem, no problem. I'm just saying. Film tí mo ṣe òun ni mo fẹ́ kẹ́ learn lesson nínú ẹ̀. Èyí tó bá ta mọ́ everybody nínú ẹ̀ ni kó yọ. I am not Yeye Ọ̀ṣun o. I am not Yeye Ọ̀ṣun o. Mi ò gbé gbá Yèyé Ọ̀ṣun wá báyìí o. Ẹ jọ̀ọ́ o.
Èwo ni?
Let me be saying it now kó máa clear o. I am Yèyé Ọ̀ṣun o.
You are not, but
Mi ò ń ṣe
But you are choosing.
Mo lè sọ Time.
You are choosing.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ bá mi record ẹ̀ kẹ́ post ẹ̀. I am not Yèyé Ọ̀ṣun o. I am not Yèyé Ọ̀ṣun now. Because before some people will start dragging my Because you have done film now.
You are not yet Yeye Ọ̀ṣun.
She now thinks she Yèyé Ọ̀ṣun. She now want to collect customer from her hand. No, èmi ò ń ṣe Yèyé Ọ̀ṣun o.
Ah,
I am not Yèyé Ọ̀ṣun o.
Ah,
My names are, ṣé ń gbọ́? Orúkọ tèmi ṣì remain ní Táyọ̀ Ṣọbọlá. My husband will say you should do your full pronunciation. Don't just say Tayo Ṣọbọlá. Your name is ọmọ Tayo Ṣọbọlá lórúkọ mi. You can call me Serenia. You can call me the Queen of the Kingdom.
You know you call yourself.
I am not Yèyé Ọ̀ṣun. I never do Yèyé Ọ̀ṣun. I no do Yèyé Ọ̀ṣun. Ṣé gbọ́? The fact that I know
Ẹ jọ̀ọ́, Madam Omitayo, you are the one that said we should address you Omitayo in the paper.
Yes, that's what I. Everybody have names. Like let me tell you. Let me address this. Let me say this clearly. Me, my mom is late. My dad is late. My mom was a practicing Muslim before she died. So na Alaja born me. My dad was a Christian before he died. So Muslim mother, Christian father. I came from that home of a Christian father and Muslim mother. So my name now is Antonia. Like my baptism name is Antonia. My first Holy Communion now. Ẹ̀gbọ́n yẹn, ẹ wo ẹbí mílíọ̀nù Naija ṣì máa dùn. My Christian name is Antonia. I did baptism. I did first Holy Communion. I am Antonia. Now, my Muslim name is Aishat. Don't mix it up. And of course, mi ò fi tradition mi ṣeré, mi ò fi tayín because I know who I am. And I will never fi dúdú pé funfun fún yín, mi dẹ̀ ní pupa ẹ̀ pupa pé dúdú fún yín, mi ní funfun pé dúdú fún. That is just me. I know who I am. I know where I'm from. I know what I am. I know what I am made of. It's a pé because I'm Christian, because I'm Muslim, because I'm no. So if you watch that film, it's not going against any religion. It's just trying to open your eyes. It's just an eye opener. Like, my mom in that film was a TNS person, and one way or the other, wọ́n rìn kó ọmọ tó gbé níbi tó ṣáà ti rìn sí wọn. What happened bẹ́ẹ̀ ni. Wọn ò dẹ̀ ní choice. Ṣé òbí wo ló máa fẹ́ kí ọmọ ẹ̀ kọ̀ kú bẹ́ẹ̀ yẹn? So I don't know. But the thing is, thank you very much if you've watched the film. I really do appreciate you. I appreciate your support so far. I love the fact that you all could relate to the film. And most times when we do films, we just do films at times. But one way or the other, the movies that we put out, ó máa ń wà attached to happenings, one or two people around town. Do you understand? But this film, I just did not do it because I'm doing film. I did it because I know what I'm doing. I did it because I want people to learn. I did it because I know a lot of people are passing through that. I did this film because I did this film and decided not to take it to the cinema, but bring it to YouTube in a public space where it can go round. Where it can go round for people to see, where people can easily get access to it. I'd have tried to just take it to the cinema and just, but no, that's not what I want.
So I decided to do it like that. So ẹ má bínú o, ẹ má bínú, ẹ̀yin tèmi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ò kì í ṣe Yèyé Ọ̀ṣun o, but mo understand religion, mo understand tradition, mi ò dẹ̀ fi ṣeré. Do you understand? For those of you tó yìí sì fẹ́ wo film, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ wo film mi, but be careful, be careful if you have something. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Ẹ ṣé o. Me, I was doing something o.
Ọ̀rẹ́ yèyé O.
And I say I should come and use style to play on TikTok o and say hello to everybody o. Ẹ̀yin tẹ́ fẹ́ pẹran ọdún, ẹ jẹ́ àwọn ọmọ tó máa jẹran ọdún o.
Ọ̀rẹ́ yèyé o. Gbogbo ń tẹ̀sán náà ti gbọ́ o.
You are looking for my trouble, Ọ̀ṣun Tẹ́júmádé.
Gbogbo ń tẹ̀sán náà ti gbọ́ o.
Yèyé Ọ̀ṣun Tẹ́júmádé, you are looking for my trouble. You are looking for my trouble.
And you said you are not yèyé yet. Everybody know you are not yèyé.
I'm not yèyé.
Atọ́ba tẹ́lẹ̀ tó tó jọba ní, even if you become yèyé tomorrow, you are not after anybody's customer because you have your money already.
You talk ṣá.
So that's just it. Anyway, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ bá wa lọ wo fíìmù wa o. Ẹ bá ti fẹ́ wò ó, ó ti sọ tẹ́ máa ṣe o. Mo yìí máa tún ṣe fídíò kan láì Èèyàn tí ó ní ẹ̀mí gbé òun.
Ta nìyẹn? Ta ni? I cannot hear you. What's that?
Ó ṣe ṣe òun tó ń bẹ̀rẹ̀ sí ní even up to this moment, nígbà Ọ̀ṣun yìí wà nínú ilé òun, òun fìlẹ̀. I will play her voice record very soon after this live program with her.
Oh, okay, I'm coming.
So that gẹ́gẹ́ bí mo ṣe sọ,
Whatever the case, I'm not going to lie to you.
fíìmù tí wọ́n ṣe yìí, ó kọ́ everybody lọ́gbọ́n, both Muslim, Christian and the traditionalist, that we should stop fighting each other.
While I was doing that film, I was on trance almost every other time myself. Kò easy. Like, I was going in and out of trance unknowingly. And I thank God my director was good. He is good. My director knew what and what to do.
Hello,
That's why I decided to use a director that understands spirituality, that understands tradition, a director that understands me because he knows why I'm doing the film, he knows what I'm doing, and he could relate to everything. So my director did not, he didn't panic. He knew what was happening. A lot of people went on trance when we were doing the film. My makeup artist looked in my eyes like this and she went, bam, she went on the floor. Like two, three different times. My cameraman ran away. Ó tún padà. A lot of people could not feel. My cameramen, they were shaking at some point because everything was changing and it was looking too real for them. They were running away. Like, my director was just like, "Don't worry, stay, stay, don't worry, I'm here. Don't worry." And at the end of everything, when they even showed me some things that I did and some ways that I was, I just said, "Ah, ṣé mi leléyìí? Ṣé mi leléyìí?" I saw some, I said, "Ah, imagine me, I'm not Yèyé Ọ̀ṣun o." Tó fún mi, the girl that was twisting and rolling in that last scene is an Arugba for this person, Ọ̀ṣun Tẹjúmádé. Ẹ lè believe pé ìgbà tí tó fún mi gun ẹ̀gún tán, tára tèmi ti balẹ̀, èmi ni mo tún wá ń tu tó fún mi lára, èmi ni mo tù ú lára. Tá ń rán mi báwo ṣe mọ̀ bọ́ ṣe ń tú èèyàn lára láti bo síbo. Ọmọ tó ṣubú sínú church Nínú church ni Omitayo ti kọ́kọ́, mo ní Omitayo, ah, wọ́n tún gbórúkọ yìí wá.
Àyà yèyé o. And you see, God don catch you.
Inú church ní ìwà signature ti kọ́kọ́ ṣubú nínú church. Wọ́n ní káwọn ará church wá tù lára, pé kó tù lára, gbogbo wọn sá sẹ́yìn nínú church. Èmi ni mo tún tu ìwà lára, láyẹ̀ tún fi ìwà lẹ̀ kó tó tún lọ ṣubú ní the other place, káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ṣubú kiri ọbẹ̀. Mo ní ìwọ náà, ṣé mi ìwà náà báyìí? Ìwọ Ọlọ́run, Ọlọ́run máa jọ. Ah, but mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, we did it and we didn't have any problem from the beginning to the end, other than the fact that bí mo ṣe bẹ̀rẹ̀ film, they took my beauty lọ́kọ́kọ́ gbà lọ́wọ́ mi. Láàrin méjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá padà díẹ̀ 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 díẹ̀. Ohun tí gba tí mo ṣe tán pọ̀ tí mo fi bẹ̀rẹ̀ fíìmù tí mo fi parí ẹ̀, gbogbo nǹkan ni mò ń rí, gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀ títí dọjọ́ birthday mi. Wọ́n fẹ́ disgrace mi láàrin party tí mo lọ ń gbárí mú. Èmi tí mo ṣakọ kú, mo ṣakọ dànù lọ́jọ́ party. Mo dẹ̀ ti bẹ̀ wọ́n, mo bẹ̀ Ọlọ́run, mo ní ìwọ Ọlọ́run, Ọlọ́run jọ, Ọlọ́run jọ, ọjọ́ party mi, má jẹ́ fẹnu gbolẹ̀, má jẹ́ lọ fẹnu gún microphone. Ọlọ́run jọ, má jẹ́ lọ forí sọ DJ lórí lọ́jọ́ party. Kò sẹ́bẹ̀ tí mi ò bẹ̀ Ọlọ́run lọ́jọ́ yẹn. I had somebody that was supposed to do the crossover prayer on the day of my party. The pastor was there. At the end of the day, Mo kàn fẹ́ gba microphone pé kí n sọ pé, "Oh, can we all stand up or rise up for the crossover prayer?" Èmi ò mọ nǹkan tí mi ò mọ àfìgbà tí mo sọ "Happy New Year everybody" lójú mi tó clear o. Kí tó mọ̀, èmi mo di pastor. Pastor tá a pè wá pé kó wá ṣe interpreter, òun ló padà di ẹni tó ń translate fún mi. You see that?
Iṣẹ́ Ọlọ́run ni.
But I don't like talking much about myself, especially in public. Èmi ò mọ nǹkan tó mú mi ṣe live video ń sì mo tún ti rojọ́ lọ. So nǹkan tó mú mi ṣe live video báyìí mi ì mọ̀ bò mo ti ṣe léyìí ná. Ẹ gbà á bẹ́ẹ̀, ẹ jọ, ẹ lọ wo Ọ̀ṣúndàgbònú.
Ó dá bẹ́ẹ̀ ṣe ṣe.
Ẹ lọ wo o. For those of you that have not seen Ọ̀ṣúndàgbònú, please go out and watch.
Ẹ tún máa page yẹn kọ́ lọ wò ó.
And if you've watched, refer it to somebody. Thank you. Ẹ ṣé o, mo ń ṣoge lọ.
My regard.
Bye everyone.